Sílé láti jọ yìí.
Bẹ́ẹ̀ ni náà, Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀. Báwo ni iṣẹ́? Ó ní yóò wá ṣe fún mi.
Kọ́ bẹ́ẹ̀ ti ṣàlàyé yẹn náà ti.
Àwọn ṣe ibi tí ó ní ìṣe rárá rárá tán. Aláìpẹ́ bíríìjì yẹn tí wọ́n ti parí, àìpẹ́ ti parí bíríìjì yẹn. Gbogbo akọ táwọn ọlọ́pàá ń ṣe yẹn láti ilé.
Kò tí ẹ jìnnà mí rò bí ibi tó.
Kò jìn. Ṣé kí bí atọ́kadà ti gbé ẹ síbí? Ẹ ọlá pé ti máa ní pé kó wọ̀ láti ilé ìwé yẹn, márúwá kan wà tó máa ń pè ní márúwá ọjà. Tó bá gbé àwọn kan ní gbé ẹ débi, wọ́n máa já ẹ sí ibi tó ti gbé ẹ gorí pákó yẹn. Ibẹ̀ ló máa já ẹ sí. Mo kàn ó pè wá láì máa fẹ́ pọ̀ kí n tó ní kí ọ̀kadà máa gbé ẹ bọ̀. Òun kò ń ṣe ibi tó jìnnà. Báwo ni?
Aṣáǹtì.
Àdàlagbà rẹ̀. Báwo wà ní, kí ló ṣẹlẹ̀?
Tí mo ṣe bá yín sọ yẹn náà ni. Kò easy, mi ní parọ́ fún yín.
Kí ni tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ rárá? Ní tó bá ṣẹlẹ̀, òní kò sọ ká mọ ohun tá a fẹ́ ṣe findings lé lórí. Maybe for now nísìn, iṣẹ́ wo ló base lé lórí báyìí?
Ẹ mọ̀, mo lè ṣàlàyé fún yín yẹn. Èyí tí ó ti ẹ̀ jàjà ṣe ń pé kíní dating.
Okay.
Dating. Àmọ́ ìgbà tó yá náà, òun náà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe
Ṣe normal normal.
Bẹ́ẹ̀ ni.
Okay.
So, gbogbo àwọn Níṣe ló kàn wá ń dàbí ẹni pé èèyàn gan tí ẹ mọ̀ ń ṣe.
Láti ìgbà yẹn wá kọ́? Ẹ bẹ̀ ṣé òun ní client?
Mo ní client. Mo pé ìgbà tí àwọn tó reply, èèyàn á ṣá wá mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ normal náà mo béèrè. Ẹ báwo ni lásìkò yìí nísìnyí báyìí, ṣebí iṣẹ́ yẹn nísìnyí, yahoo ló base lé lórí tó ń ṣe náà for now?
Bẹ́ẹ̀.
For now. Nísìnyí, bó ṣe ń ṣe nísìnyí báyìí, báwo ni level iṣẹ́ yẹn ṣe ń lọ?
Wípé ṣé bó ṣe ń respond sí Ah, ó poor, mi ní parọ́ fún yín.
Ẹ wo. Okay, wọ́n turn up àbí?
Èmi báyìí téèyàn ti ń try àti máa akọ́dédé kò ní reply mọ́. So.
Bẹ́ẹ̀ nísìnyí, ṣé níwọ̀nba ìlétú ṣé o ṣì ń rówó gbà?
Tó bá ń ṣàwọn ọ̀rẹ́ mi gan tí kò sí nǹkan kan.
Ṣé tí wọ́n carry along?
Bẹ́ẹ̀.
Ó ti tó gbà nítorí gbowó gbẹ̀yìn.
Ah, ó ti pẹ́ o.
Ìgbowó ní ọdún rárá.
Ọdún yìí. Ọdún yìí, ṣé kò ṣe January yẹn náà ni owó tí mi gbà yẹn?
Láti gbà yẹn wá kọ́?
Kò sí nǹkan kan, èèyàn kan tí ẹ̀ ń yí mọ́ ni.
Ṣé òun rí client àbó rí client?
Òun rí, wọ́n máa kàn stop àti máa.
Ṣé ẹ máa jọ ń sọ̀rọ̀ débi pé láti sọ̀rọ̀ débi level owó? Wọ́n wà ní respond mọ́.
Bẹ́ẹ̀.
Because tó yẹ kí n máa béèrè bẹ́ẹ̀ ni pé, bí level oníkálukú bó ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlòmíì níwọ̀nba, a náà ṣe gbowó bẹ́ẹ̀ kò tó bí ó ṣe yẹ kóun máa gba owó. Ẹlòmíì á ní òun ò tẹ̀ gbà rárá, ló jẹ́ kí n máa béèrè because oríṣiríṣi, oríṣiríṣi òun ni ó náà mọ nǹkan tó jẹ́ pé ó pè mí. Èmi ni máa bá ṣiṣẹ́, máa bá bọrí, ó máa ń sùn bọrí gangan.
Okay.
Ọpẹ́ ni, ọmọ school mi lásùn ló wà. Ilé mummy ẹ̀ wà níbí. Èmi ni mo wọn àtọ̀rẹ́ kan lọ́jọ́ ìgbà kan gbé ní ayé tó dún bẹ́ẹ̀, èmi ni máa ṣiṣẹ́ fún wọn. Ìgbà community bí lọ́lọ́. Along the line, mo máa ṣiṣẹ́ fún wọn. Ó wá like mi bá bọrí, ó rí pé nǹkan change, máa bá bọrí. Ó tó wá wà ní lásùn, ẹ̀rọ ìgbà tó wá fẹ́ gbalé, èmi náà bá ṣe findings lórí ilé yẹn. Pé wá di lánàá, èmi dẹ̀ ní ṣe àtàṣà kan. Tó bá dé pa bá wọnú ara wa, tó bá yẹ kí bí a tó bá ń fún mi ní update pé àfáà mi bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ lélẹ̀, èmi ò mọ bá ṣe ń pè yàn. Ìmọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ẹ bá ti rí pé èèyàn máa ń pè yín, ìwà ẹlẹ́ni wọn náà call yẹn pé má dá àfáà yẹn lóhùn, àìmí àìrọ̀ iṣẹ́ pé mi ò ṣe. Èmi àti ẹ ti sọ̀rọ̀ gbẹ̀yìn níṣẹ́ lẹ́yìn, àpé èpè mí nìyẹn. Ọ̀tọ̀ ní wàá tó máa ń tánú sọ, àwọn náà pẹ́ ló ń sọ̀rọ̀, mi náà pẹ́ wà, ó náà pẹ́ ọmọ yín kankan, ó sì wẹ̀ kan mi lẹ́ni. Ní ẹ̀ daddy kò rí bẹ́ẹ̀, gbogbo January yẹn, nǹkan hard kan fọ́tò wọn, something rí bá kan kankan bẹ́ẹ̀ yẹn kí bí àkíní báyìí, gbogbo nǹkan tó ní kó ń ṣe kó, nígbà tí èmi dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò ṣe kí mi ṣe kò disturb wọn. Nísìnyí báyìí, láti fẹ́ bóun ṣe ohun tí ọkọ fẹ́, kò fẹ́ bọ́rí náà. Àwọn one or two things, tẹ́ bá dẹ̀ tún máa bóun ṣe bẹ́ẹ̀ ṣe máa bóun ṣe yẹn, tó máa tún fi rí owó gbà, òun ti sinmi sára kankan mọ́. Ọ̀dà kò sí wàhálà, ọ̀nà bá yín ṣe. Wọ́n sọ fún mi pé nígbà tó tá fi sọ̀rọ̀, ó wà lórí fóònù mi, a lé ní 21 minutes tó ń ṣàlàyé bí level nǹkan ṣe ń lọ pé nǹkan, ó ti sùn para nìyẹn. Ó mọ̀ pé iṣẹ́ yín tẹ̀ ń ṣe èrò pọ̀ díẹ̀. Ṣé understand? Bí nǹkan tó ní kálukú bá dẹ̀ ṣe ń lò, bó bá ṣe tó, bẹ́ẹ̀ náà ni Wọ́n ṣe máa ṣe follow up ẹ̀ pẹ̀lú àwọn client ẹ̀. You understand? Iṣẹ́ tó bá ti di pé èrò pọ̀ ní ti bí ọ̀yẹ́ sọ pé ó ń ṣe, ọmọ mi wà kò tó ẹ ó ń ṣe, àwọn tó tún jù yín lọ́nà tó ń ṣe náà, ojú lásán wà kọ́lẹ̀ fi ń ṣiṣẹ́ yín. Ẹni tí ó bá ti ní nǹkan lára kó lọ gbàgbé. Mi ò fẹ́ mọ bó ní tó ń ṣe jẹ́. Tí ó bá ti níbi kan tó náà ń sá pamọ́ sí o, àbí tó náà nígbà òun náà ní kíní kan náà tó náà ń lò láàárọ̀ lálẹ́, ó gbàgbé lójú ọ̀nà. Mi ò fẹ́ mọ tó ń ṣe. Kódà kó sọ pé, tó bá wọnú ibi nǹkan kan bẹ́ẹ̀ wọ́n káwó ní ibẹ̀ ní, tó bá wọnú profile lélẹ̀ àbí inú application lélẹ̀ wọ́n káwó bẹ́ẹ̀ ni. Tó bá ti ní tí ń jẹ́ ìgbìyànjú lára, bọ́lẹ̀ mẹ́. Ó lè tètè débi tó, èèyàn lè tètè débi tó lọ. Ìwọ ń ṣàlàyé máa bá sọ̀rọ̀ wá farabalẹ̀ gan-an, bọ̀ bá tó wá pè mí padà bá ẹ bọ́rí yẹn báwo mi máa ṣe báyìí. Ẹ ṣe mọ̀ pé òun ti gbalé, bóyá kí n kúkú wá bóun bọ́ lọ́dọ̀ òun, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn náà tún ti sábà dẹ̀ tún máa ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ṣàlàyé fún mi bẹ́ẹ̀. Bọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé ní ìsìn báyìí, ká kọ́kọ́ wo ohun tó ń ṣẹlẹ̀ náà.
Torí ó sú mi, mi ò gbọdọ̀ parọ́ o. And again, final year tá tiẹ̀ wà yìí náà, gbogbo everybody náà,
Àwọn ọ̀pẹ anybody kọ́ anybody ayé ta wà nísìn, anybody ń dùn sọ́tún, dùn sósì, dùn sọ́tún, dùn sósì ni. Ọ̀la ní for example nísìn, ta ló expect pé bí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe báyìí, tọkọ máa dá everybody school, ọmọ school dúró nísìn kó máa wà nílé, ṣé gbogbo nǹkan náà lè máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn parents?
Ìyẹn gangan tiẹ̀ ní kí kò ní ṣe.
Èèyàn mélòó dẹ̀ ló fẹ́ máa sọ fún wípé nǹkan rí báyìí, nǹkan rí báyìí, ọ̀yá dàníyàn, kò fowó sí. Kí ló lórúkọ
Abiodun.
Abíọ́dún, kí ló lórúkọ tó sọ? Abíọ́dún lórúkọ kan tó sọ àbí? Àbọ̀ lórúkọ mi tó ń jẹ́?
No, Abiodun lórúkọ mi.
Abíọ́dún, kí lórúkọ mọ́mì? Kí lórúkọ mọ́mì gangan?
Bẹ́ẹ̀.
Má wẹ̀, tẹ́wọ́ ẹ̀ méjèèjì.
Àdúrà gbà. Ṣé ń listen pẹ̀lú mi pẹ̀lú mi báyìí? Àdúrà gbà, Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run ò ní fi wá lẹ̀. Ọlọ́run dẹ̀ ní dá wa láàmú. Gẹ́gẹ́ bí tó ń jáde pẹ̀lú ìwádìí tó ń tọ́ka nínú àníyàn ẹ pẹ̀lú ìrìnàjò ẹ. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé kí ló ń fà ronú? Ó ní pé òun ronú. Ó ní ẹ̀mí ọkàn ò dẹ̀ papọ̀ sọ́nà kan. Ó ní ọkàn ṣáà ń ro ilé, ro ilé, ro ilé, ro ilé. Ó ní ọkàn ro gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó ní òun ronú. Ó ní ẹ̀mí ò papọ̀ sọ́nà kan. Ó ní ọkàn ro ilé, ro ilé. Ó ní lásìkò tó dẹ̀ wá yìí, ó ní máa travel. Ó ní kó má ti dàgbà kó fẹ́ travel. Ó ní kó má di pé bóyá tó bá travel, tó bá lọ, tó bá máa dé, nǹkan kan máa lost, ó dẹ̀ máa dùn ẹ́. Ó ti yé, lásìkò tó wà pé kó má ibi tí nǹkan yẹn bá wà, pé kó má ti travel, kó má fi nǹkan yẹn lẹ̀. Pé kó má ti kúrò ńbẹ̀ for now, kó má lọ sọ́nà jíjìn. Kó má jẹ́ pé tó bá lọ, wà fẹ́ lò bí i one week àbí bí i 2 weeks níbẹ̀, tó bá máa dé, nǹkan kan máa wà tó máa wà pé, ah, lẹ́nu ìgbà tí mo dẹ̀ travel lọ mú kíní yìí o, kíní dẹ̀ wà ńbẹ̀. Pé kó má travel lásìkò tó wà. Ẹ̀kejì ńbẹ̀ ni pé lásìkò tó wà yìí gan, kó má tí rìn bí journey tó bá ti far jù, pé torí ẹ̀mí ò papọ̀ sọ́nà kan. Bẹ́ẹ̀ lè wò pé òun think gan, ó kàn ń ro ilé, ro ilé, ro ilé, ó kàn ṣáà ń ro gbogbo ẹ̀. Lásìkò tó wà pé kó má tí travel. Ó ní ẹ̀kejì ńbẹ̀ ni pé mummy ẹ̀ ńkọ́?
Wọ́n wà.
Wọ́n wà. Àwọn ọmọ kékeré wo ló wà lákàtà wọn?
Lákàtà mummy báyìí?
Bẹ́ẹ̀ni.
Kò sí, èmi àtàbúrò mi ni.
Lẹ wà lákàtà wọn. Nígbà kún fún bẹ́ẹ̀ lọ́hùn, yá àtàbúrò, ìwọ àtàbúrò náà pé kó lọ ṣe sàárà nǹkan ẹlẹ́jẹ̀. Nítorí kò sí sickness.
Sàárà nǹkan ẹlẹ́jẹ̀.
Ẹ wo, pé kẹ́ ṣe sàárà nǹkan ẹlẹ́jẹ̀, pé torí kí Ọlọ́run tó fi ṣàlékún àlàáfíà, pé torí kò sáré, ó ní ẹ̀ kì í sàdédé sick o. You understand? Ó ní kó má di pé bí ọ̀tá máa fẹ́ sick láìpẹ́, either bóyá ìwọ àbí àbúrò ẹ̀.
Ká ṣe sàárà. Nǹkan anybody náà méjèèjì.
Ẹ pé kẹ́ ṣáà ṣe sàárà nǹkan ẹlẹ́jẹ̀, ìyẹn máa bá yín ṣe, mò ń bọ̀ máa da àwọn point yẹn mú. Bẹ́ẹ̀ yẹn, máa di àwọn point yẹn mú nù, pé kẹ́ fi tí ń jẹ́ àárẹ̀, pé torí a rí pé lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ ọdún kò sí tí ń jẹ́ sickness fún wa. You understand? Ó ní kó má di pé bí ẹni either ọ̀tá tiẹ̀ tàbí ọ̀tá tiẹ̀, ẹnìkan máa fẹ́ sick nínú yín. Ó ti yé. Aspect yẹn tọ́ka bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ìwádìí ẹ̀, aṣọ dúdú wo ló wà ní aṣọ tó ń wọ̀?
Ní aṣọ tí máa ń wọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó wà bọ̀ school ló wà.
Ó ní kó má wọ̀ mọ́.
Okay.
Ó ní kó yọ aṣọ yìí sídà kó fúnyàn tàbí kó fi ṣe sàárà. Nítorí aṣọ yìí kan ti gbà wèrè, ó ní kó bá ara wẹ̀ mu. Ó ní kó má wọ̀ mọ́. Lẹ́yìn tó bá ti pàtí mọ̀ pẹ̀lú aṣọ dúdú, ó ní kó má wọ̀ mọ́. Ó ní kó bá ara wẹ̀, ó máa affect ẹ̀. You understand? Ó ní kó má wọ̀ mọ́. Àṣìká fún Nasara dáìlì, ilé wa ń tọ́ka, ó ní kó gbìyànjú, ó ní kó máa ṣe sàárà o. Kó máa ṣe sàárà gan. Nítorí à ń ṣàdúrà, oore dẹ̀ fẹ́ wọlé fún wa, ó ní bẹ̀ sàárà ò tó nǹkan. Understand mi? Wọ́n ní à ń ṣe prayer pé a dẹ̀ ní good mind, a dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣoore, ó ní bẹ̀ kó lọ pọ̀ ní sàárà. Ó ní torí sàárà ò tó nǹkan. Bóyá mummy ẹ wá ni o, bóyá ọ̀nà ni o, ó lẹ́nìkan ń ṣàdúrà gan nínú yín, ó ní bẹ̀ tí ẹ kì í ṣe sàárà.
Tí mo fúnra mi ló máa ń ṣàdúrà.
Ó ní ò kì í ṣe sàárà, ó ní sàárà yẹn tó yẹ kó jẹ́ kí nǹkan máa wà, ó ní nǹkan lọ. Ó ní nǹkan lọ. Àṣìká fún Nasara dáìlì, ilé wa ń tọ́ka. Ah! Ó ní kí ló dé? Ó ní gbogbo nǹkan sú wa. Ó ní sú wa gan. Ó ní ẹ̀kejì mẹ́rin pé ká lọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká má dòdò adágún. Ó mọ̀ tán pé dòdò adágún. Ó dàbí kó gbẹ́ kòtò báyìí, kó kàn dà mí sínú ẹ̀, ó mọ̀ pé omi yóò ní move. Ó ní ká má kàn wà lójú kan o. Ní ká lọ kún fún ẹ lọ dáadáa, ká má wà lójú kan. Kó má jà sí pé bí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, ibi tó ń fi wálẹ̀ sí, wọ́n á dẹ̀ tún kọjá lára wa lọ. Ǹjẹ́ ní ká lọ ká má gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ilé wa ń tọ́ka. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé, má bínú, níbo lò ń gbé?
Ṣé ní ilé ń báyìí àbí ní school?
Ní ilé ń bí.
Ilé, kí ló ń pè é? Orílẹ̀.
Orílẹ̀. Báwo ni ibi tó ń gbé yẹn ṣe jẹ́?
Bó ṣe jẹ́, ibi tí wọ́n gbà ni.
Ta ló gbà?
Ibi tí mummy gbà.
Tí mummy yín gbà, ẹ wá jọ ń gbé ni?
Bẹ́ẹ̀.
Lẹ́yìn tó gbà o?
Ah, ó ti pẹ́ o. Àdúgbò yẹn náà mo dàgbà sí.
Lọ kúrò ńbẹ̀. Ló ń tọ́ka. Ibi tó wà yìí gan, ò lè rí nǹkan ṣe. Ẹni kó lọ kúrò ńbẹ̀, wọ́n ló ń tọ́ka. Ní tí ń bá wò fún ẹ lọ kọ date mi kalẹ̀. Gbogbo ibi tó bá dé wà máa bá bẹ́ẹ̀. Lọ kọ date, ọ̀dọ̀ àfáà kan mọ̀ lọ báyìí, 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 tí ó bá rí bẹ́ẹ̀, má pè mí láfáà mọ́. Wọ́n ní kó lọ kúrò níbi tó wà yìí. Tó bá wà ńbẹ̀, nǹkan ò lè function.
Lémi, èmi gangan.
Ẹ kó lọ kúrò ńbẹ̀. Tó bá yẹ kó bá rọrùn, káwọn mummy náà kúrò ńbẹ̀. Nǹkan lọ, nǹkan lọ
Tí nǹkan bá ṣe náà, Ara àwọn nǹkan tí èèyàn.
Ẹ bí wọ́n ṣe wá wáyé tẹ́ pé ọba rí alternative, tó bá rí alternative, ìgbìyànjú ẹ̀ máa pọ̀ o. Torí ibi tó wà yìí, wọ́n ti fojú sí ẹ lára ńbẹ̀. Wọ́n ló ń tàkà ti fojú sí ẹ lára ńbẹ̀. Ibi tá a jókòó sí, tá à ń gbé, tá à ń sùn yìí gan, ibi gan affect wa. Lọ dìímú. Azan, ẹ lọ kúrò ńbẹ̀ yẹn. Azan, táwọn ọmọ mi bá wò pé bí a kò sí alternative, tó bá yẹ kí bí ọba rí alternative, ibi tó bá fẹ́ gbé, mo lè fẹ́ ṣe findings lé lórí. Àmọ́ tó bá ní ìdí ojú ọ̀nà tó wà yìí, pé nǹkan wà òkè, wàhálà àfi kó kúrò ńbẹ̀ yẹn. Láì ṣe bẹ́ẹ̀, wọ́n fojú sí ẹ lára ńbẹ̀. Lọ dìímú. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olóbìnrin dé?
Ṣé mi? Èmi fúnra mi náà mi ń ṣe nǹkan tó jẹ́ pé máa ń kó obìnrin lọ títí lọ báyẹn. Àmọ́ ex méjì péré náà mo ní. Ex méjì.
Ní pé ká wo dáadáa o, nípa ọ̀rọ̀ olóbìnrin, pé torí a máa fẹ́ ní issue olóbìnrin dé, pé ká dẹ̀ wo obìnrin dáadáa, kó tó di pé nǹkan kan máa fẹ́ máa dà wá pọ̀, nítorí issue máa máa wáyé fún wa bẹ́ẹ̀. Ẹ̀kejì kẹ̀dẹ̀ rèé, ò ń ṣe oníyàwó kan. Ẹ̀gbọ́n mi, wàláhì ò ń ṣe oníyàwó kan. Torí tó bá rí pé ó bá ń gbìyànjú, ó máa ń rówó, obìnrin gan ò ní jẹ́ ó gbádùn. Oníbẹ̀ ká lọ kíyèsára o. Òun náà lọ, àwọn ló máa ṣokùnfà bí a ṣe máa ga. Àwọn náà ló tún máa fẹ́ ṣokùnfà bí ọ̀tá wọn ṣe máa fẹ́ wálẹ̀. Ah, èmi fẹ́ fẹ́, ah, irọ́ tó lówó tán nísìnyí, kò náwó fún mi mọ́. Wọ́n ti gbọ́ nǹkan lọ fún bẹ́ẹ̀ lọ́hùn, lọ́rọ̀ lóbìnrin dé. Ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ni kàṣíkà fún Nasira Dáìlì. Kí ló máa ń ṣẹlẹ̀ láàárín wa àti mọ́mì?
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà la kàn máa ń fẹ́ ní irú.
Àwọn náà wọ́n bí àwọn wọ̀, bó jẹ́ pé àwọn kan níbẹ̀ kí bí wọ́n máa ṣe kò máa fẹ́ Ẹ̀rọ ló ń tọ́ka yìí.
báyàn lára.
Ẹ pé o gbọ́dọ̀ kú ọbẹ̀. Torí àwọn máa fẹ́ máa bínú. Àwọn máa bínú. Ìbínú yẹn kẹ̀dẹ̀ rèé, a máa affect wa.
Àwọn ọmọ mi, àwọn máa, kò sí tó máa ṣẹlẹ̀ tí èèyàn àti wọn náà ní ní.
Ẹ máa ṣẹlẹ̀ pé ẹ ṣe mọ̀ pé ọlọ́kọ̀ wa ṣẹlẹ̀, ṣe mọ̀ pé bóyá nísìnyí, kọ́lọ́kọ̀ ṣẹlẹ̀ tó yẹ kí bí àǹkọ́ tó yẹ kí bí àtọ̀ owó ti wà ní, ṣe mọ̀ pé tówó bá tó wà lọ́wọ́ wọn, problem ò ní sí o. Ẹ̀hẹ́n, ní tó bá fi lè máa mú àmì yẹn máa pọ̀ lọ́gbà. Mummy, kí ló tẹ̀ ń pariwo, kí ni tẹ fẹ́? Nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ti rí pé èmi mò ń bọ́ yín, èmi mo ṣe gbá, èmi mo ṣe gbogbo. Àwọn máa tó bá ti ń lament, bàbá, ah, máa kí bí nǹkan ṣe rí, kí ló mú mummy máa pariwo báyìí? Azan, mo kó mi yẹn. Àṣìkáfù Nasira Dáìlì lè wá tọ́ka. Ṣé wà lákọ̀bí ni?
Rárá.
Wà lákọ̀bí. Ní kí àdáàdì yín, oyè wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oyè. Bóyá mi wá mọ̀.
Àìdá kí àdáàdì yín àbí kí àmọ́ mi yín, tó bá di ọjọ́ ọ̀la kan tí ó pẹ́ mọ́, wọ́n máa pè é sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀rọ pé wọ́n ní kíní yẹn tọ́ sí. Kódà wọ́n á ti ṣe findings lórí gbogbo wọn, kò ní mú anybody, ìwọ ló máa mú. Ẹ̀rọ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé lọ kún fún bẹ́ẹ̀ lọ́n dáadáa, olórí ni ẹ o. Ó ti yé, ìwọlé máa wò pé, ìwọlé wò pé, ah, pé ibi báyìí, nọ́mbà báyìí ni mo wà, olórí ni ẹ. Torí èèyàn tí a máa ṣàánú ni, dáadáa ṣe bí àwọn èèyàn máa máa wárí fún. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ìwọ náà má máa tó rẹ̀ pé, ah, èmi ò tí ì nìkan, má máa sọ bẹ́ẹ̀, máa tó rẹ̀ torí ibi tá a rí pé ìràwọ̀ ẹ̀ ń gbé, ibi tí nǹkan dẹ̀ ń bá ṣiṣẹ́ tó máa òkè, èèyàn tó máa máa dá nǹkan lẹ̀. Tá dẹ̀ máa jẹ́ bí ọ̀gá ń bẹ, ọ̀gá ni ẹ́, òun ni, ọ̀gá ni ẹ́. Pé lórí ni ẹ́ o. Ẹ̀rọ àwọn àṣìká fún Nasira Dáìlì, ó ní lórí iṣẹ́ tá à ń ṣe, ó ní kí ló ń ṣẹlẹ̀, ó ní àkànṣe àwọn oríṣiríṣi pé, ah, kí ló ń ṣẹlẹ̀ nídìí iṣẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ó náà rò, ó ní ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ni àṣìká fún Nasira Dáìlì, ó ní kí ló dé? Ó ní owó gan-an kò máa ń fẹ́ sábà dúró sọ́wọ́ wa. Ó ní owó ń dúró lọ́wọ́ wa. Láàpá àrówó báyìí, ó ní àgbà ilé ìjókòó gan ká sọ pé àṣà káàtì gbé báyìí là ṣe náwó, àbí báyìí là ṣe owó ń dúró, á kàn dàbí atẹ́gùn. Àṣìká fún Nasira Dáìlì, ó ní ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé kí ló máa ń ṣẹlẹ̀? Ó ní tá bá pé àrówó sáà, ó ní ká tún dá lọ. Tá bá pé bí àrówó nísìnyí báyìí, ó ní láì bí oṣù méjì mẹ́ta báyìí, ah, ojú ọ̀tá lè fi broke. Àṣìká fún Nasira Dáìlì tọ̀ríkì. Ó ní ìrìnàjò kan dẹ̀ wà fún ẹ o. Ó ní bẹ́ẹ̀ tí ìrìnàjò yìí kò ṣe ìrìnàjò lè, ìrìnàjò travel out ni. Ó ti yé. Ó ní bẹ́ẹ̀ má máa sáré sọ tó bá fẹ́ ṣe fún yàn. Ó ní tó bá ti ń sọ nǹkan, nǹkan yóò ní bọ́ sí. Tó bá máa bọ́ sí, ó máa pẹ́. Ó ní kò jẹ́ kọ́rọ̀ máa gbénú ẹ̀.
Ọ̀rọ̀ mi yé, ó ní jẹ́ kọ́rọ̀ máa gbénú ẹ, ọ̀rọ̀ kì í gbénú ẹ. Àgbà bínú mi ṣe rí, bínú mi ṣe rí. Òun lélẹ̀, ó ní jẹ́ kọ́rọ̀ máa dúró nínú ẹ. Tó bá sùn, àwọn àpẹẹrẹ wo ló máa ń rí?
Mo ṣe nǹkan tó jẹ́ pé bóyá mo máa ń lálàá àbí nǹkan, but ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ṣá. Kò máa ń lálàá pé bóyá nǹkan ṣe máa.
Ọ̀kẹ́, òun náà ló tọ́ka mi.
Ìgbà míì èmi dẹ̀ máa ń rò pé bí àwọn nǹkan tí èèyàn ń gbé sọ́kàn.
Ǹjẹ́ òun ló tọ́ka mi. Ilé kẹta, àṣìká fún mẹ́rin. Ó ní lásìkò tó wà yìí, ó ní kó lọ dín ìrònú ẹ kù. Ó ní kó lọ dín thinking, ó ní ìrònú yẹn ti pọ̀ jù. Ó ní ká lọ dín thinking yẹn, ká lọ dín kù. Ó ní ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ó ní àṣàkíyèsí nǹkan kan. Ó ní bó tilẹ̀ wù kó rí, ó ní yẹ kó máa rí bí àwọn a little money kan. Ó ní bẹ́ẹ̀ promise and fail wà. Ó ní promise and fail wà fún wa. Ó ní bí kọjá sí pé bí àtọ̀ kọ́ bí a ká ti bá client sọ̀rọ̀ kó wá di bí àbí owó, ó ní wọ́n máa ń já wa kulẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ń já wa kulẹ̀. Ó ní promise and fail wà. Ó ní ìdíwọ́ wà fún wa. Ìdíwọ́ ń block wa. Wọ́n á ti pé bí a ká gbowó báyìí, àbí ká pé bí a ká rówó báyìí, ó ní wọ́n ń block wa. Àbí nù, mummy ẹ, kí ni mummy ẹ máa ń tẹ̀ mọ́ ẹ létí náà?
Kí ló máa?
Kí ló máa ń tẹ̀ mọ́ ẹ létí?
Ah, ṣọ́ra fáwọn ọ̀rẹ́. Ṣọ́ra fáwọn ọ̀rẹ́ mi.
Ló ń tọ́ka, ló ń jáde. Àṣẹ ìjì. Àbí nù, mummy ẹ, ṣé wọ́n ṣe business ní àbí wọ́n ń tajà?
Wọ́n ń tajà ni.
Wọ́n ń tajà ni. Irú ọjà ló ń tà?
Wọ́n ń ta, wọ́n ti kọ́kọ́ ta àwọn nǹkan bíi minerals nǹkan kan lọ báyìí. Wọ́n tún lọ ta èso. But àwọn nǹkan minerals yẹn náà ló jẹ́ táwọn èèyàn mọ̀ wọ́n mọ̀.
Àṣìká fún sọ́dọ̀ dáì. Wọ́n dẹ̀ máa tà dáadáa, kọ́ máa tà. Torí nǹkan tó jẹ mọ́ bí omi, òun lọ̀nà wọn. Àmọ́ wọ́n gbógun tí wọ́n bẹ́ẹ̀. Wọ́n gbógun tí wọ́n bẹ́ẹ̀. Tẹ̀rẹ̀sán, orí dẹ̀ wà fún wọn bẹ́ẹ̀. Àwọn kan fún ara ẹ̀ gan, ó nídìí kó bọ ẹlẹ́dàá ẹ̀. Nídìí kó bọ ẹlẹ́dàá ẹ̀. Orí ẹ kó lè gbé ẹ, kó lè tètè débi tó ń lọ. Torí wọ́n níbi tá ń lọ jìnnà. Ibi tó ń yà sí òun ló pọ̀. Tẹ̀rẹ̀sán, kò yẹ kó máa ráwọn wò. Kò yẹ kó máa ráwọn torí ìràwọ̀ ẹ̀dá ilé owó, ilé tó dẹ̀ jẹ́ ilé owó ẹ̀ kò jìnnà. Àmọ́ bí tí ìgbìyànjú ẹ̀ ò tó, òun ló jẹ́ pé kí ilé owó yẹn wà bẹ́ẹ̀ yẹn. Torí kí. Ẹ ṣé oṣù tó kọjá sóṣù yìí, ó yẹ kó rówó kan.
Níbi last month sí month yìí. Tó bá jẹ́ ti wípé normal hustle, kò sówó. Ìgbà míì èmi náà máa fẹ́ àwọn ọ̀rẹ́ mi tó ṣe fún mi bí a tó bá fẹ́ kí wọ́n mọ̀ èèyàn bí kí èèyàn máa ṣe bí middleman ní owó ìwọ̀nba tí mo rí. And again, mo dẹ̀ fi sáré sort àwọn nǹkan kan ní.
Àwọn ló ń jáde bí. Àdúrà bá. Ọ̀nà àṣìtọ́ máa là, tá bẹ̀rẹ̀ sí máa rí owó bẹ́ẹ̀.
Ló jẹ́ bí oníbejì tó súnmọ́ ẹ?
Tó súnmọ́ mi. Ṣé níbi family àbọ̀ ọ̀rẹ́?
Bí ọ̀rẹ́ àbí bí family, ìbejì lélẹ̀.
Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ ìbejì.
Ń tọ́ka ní.
Àwọn first mate mi.
Náà wàá máa ṣe sùúrù gan, torí wàá máa rí nǹkan tó jẹ mọ́ bí nǹkan bí ẹ̀gbin. Ọmọ kan tó ń pè mí, bí kan fẹ́ máa fi bí ìwọ̀sí.
Ìwọ̀sí lọ́nà.
Ẹ̀ wò. Ó ní wàá máa rí, ó ní jẹ́ kó ṣe sùúrù. Ó ní torí wàá máa rí lásìkò yìí. Àbẹ́ ní wàá máa rí. Ó ní tó bá máa ṣe sùúrù, ẹgbẹ́ bó ṣe wà yẹn, ó ní nǹkan kan máa wà tó fẹ́ jáde fún ẹ. Ẹ̀bí kan máa fẹ́, jẹ́ ká máa ṣe báyìí fún lágbájá, bí yóò máa lọ. Ó ní má wò pé bí kò rí bẹ́ẹ̀. Kò sí. Nǹkan máa wà òkè. Ìgbìyànjú ẹ̀ ni ò tó. Nǹkan ilé tó wà òkè nílé fún ẹ. No, Abíọ́dún, pẹ̀lú ògo Ọlọ́run, fọkànbalẹ̀. Nǹkan á yí padà. Nǹkan máa wà òkè dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan á yí padà. Àmọ́ gbogbo ìrìnàjò yìí, mo fẹ́ rìn fún ẹ. Ṣé o ti ṣe tán ká jọ rìn? Wà á dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ó máa mọ̀re.
Ah, tó bá jẹ́ yẹn, kódà ìgbà tí ó ti ṣe kinní gan, mo ń ṣe nǹkan tó ń gbé bóyá tí nǹkan kékeré bá ti rọra wà òkè fún ara sá lọ àbí nǹkan.
Ìyá tí mo sọ bẹ́ẹ̀ ni pé a lot of nínú yín nígbà tí yahoo ò tí di ajá tẹran báyìí nísìn, ni mo ti ń deal pẹ̀lú àwọn ọmọ yahoo láyé káfí. Yàrá ni mo ti ń deal pẹ̀lú àwọn ọmọ yahoo. Tó dẹ̀ pé ọmọ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan gidigidi, tí client tí gbogbo ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá ti rówó tán báyìí, wọ́n kàn máa jápa.
Akọ.
Èmi àrà àfá kò rí bẹ́ẹ̀. Èmi dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé mo dẹ̀ ní o máa ń mọ bí èèyàn ṣe máa ń bínú sí èèyàn. Nǹkan kan àfá ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Ìgbà ṣe gbà ọ̀dà kò sí wàhálà. Nǹkan kan ìtìjú ò lè jẹ́ kẹ́lòmíì débi. Èmi life tèmi ò lè bẹ́ẹ̀. Àmọ́ èmi ní policy kan tí n bá ń ṣe nǹkan fún èèyàn, tí èèyàn bá ti mẹ̀tọ́, ní tí ó béèrè máa fún. Ah, ní tí ó béèrè kódà máa fún, máa ṣe fún, because mi ò ní fẹ́ kẹ́ni yẹn lack of money. Gbogbo tó bá lè máa fa disturb pé kò fi ní rówó, gbogbo ẹni máa bá mójútó. Bí mi ṣe máa ń treat ènìyàn. Àmọ́ èèyàn yẹn, the way bó bá ṣe attitude ẹ̀ àti ìṣesí ẹ̀ ló máa depend, mi máa update, mi máa ṣe follow up pẹ̀lú ẹni ẹ̀ gbà. Irú ọmọ tó pè mí lánàá pé òun ṣe ọmọ tó jọ bẹ́ẹ̀ ni. January sí February ló ti bá mi sọ bẹ́ẹ̀. Ah, kò sí bí ẹlẹ́dẹ̀ wà níbí. Ọwọ́ kan tó pè mí lánàá, ó farabalẹ̀ bá mi sọ̀rọ̀ ní nǹkan kan bẹ́ẹ̀ pé bí a kì í ní ọwọ́ ni, mo dẹ̀ dá lóhùn nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ mo fa àwọn allegation kan kan pé báyìí, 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 báyìí. Tí nǹkan fi wá rí báyìí tó a fi wọnú June, nǹkan kan báyìí tó fi pè mí. Ah, ó rí pé mo dẹ̀ sọ statement kan, èmi ò mọ bá ṣe máa ń pè èèyàn. Ẹ understand? Tàbí tó bá bẹ̀ ṣiṣẹ́, tó bá bá ẹ ṣiṣẹ́ lọ́wọ́, ẹ̀hẹn, mo lè pẹ̀ gbà, bóyá o ṣiṣẹ́ o. Àmọ́ tó bá jẹ́ kí bí a ti parí, mo ti hand over iṣẹ́ fún ẹ, lọ́kàn bẹ́ẹ̀ yẹn, ìwọ tó nídìí kan, ẹ tó sàfà o, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Bẹ́ẹ̀ kó wọ́n máa ẹgbẹ́ pé kí wọ́n máa pè é, ìgbà yẹn lẹ máa máa ríyàn nídìí pé àfáà yìí tó ti fẹ́ tọrọ owó, àìrọ́ mo kọjá bẹ́ẹ̀. Àmọ́ àìlú sa rédíò, bí nǹkan ṣe ń lọ lélẹ́yìí o, àìwò àkáǹtì yẹn mo ti ṣe nǹkan kan síbẹ̀, Ọlọ́run ṣe ìyanu rẹ̀. Ẹnìkan wà tí máa bá ṣiṣẹ́ lájà kábíyèsí ni. Kò mọ bí èmi ni máa ń gbé nǹkan lọ fún. Kí ni reason? Ah, ó so normal. Ah, ó so normal. Mi ò dilẹ̀ níbẹ̀, mo busy gan o. Àmọ́ tí èèyàn bá dá sí mi, kò síbi tí mi ò lè lọ́gbọ̀n. Kódà mo ṣẹ̀ ti travel dé ní ìjọ Friday ni. Mo ti lọ láti bí abijọ Monday ni mo ti lọ sọ́dọ̀ ẹ̀. Ó jẹ́ èèyàn tó so nice gan gidigidi gan. Àgbà, hello, bye, bye, bye. Àánú òkè àfá. Ó dẹ̀ believe tí má bá wo nǹkan, confirm ni ó máa bá bẹ́ẹ̀ ni. Ó wá jẹ́ èèyàn tó nice, kò máa ń fowó jẹ mí yà, mi ò ní pro issue owó pẹ̀lú ẹ̀. Tí ó bá sí, màmá kòkó sí. Àwọn tó bá ti sọ pé àbá nǹkan rí báyìí kò sówó, mò ń bọ̀. Kọ́ má fún mi lówó, mò ń bọ̀, àwòyá, màá kàn wò ó ni, màá kàn bá ṣe findings lé lórí ni. Ó dà mò ń mú àwọn nǹkan kan bọ̀. Tí n bá ti mú nǹkan lọ́dẹ̀, ó yẹ lò. Between 3 days to 4 days, mo kàn máa rà láti ní. Àná àfá, Ọlọ́run ti ṣe ìyanu kan, ó ti rówó nìyẹn. Òwú tó bá lọ jẹ́ pé ó ná náhùn ni, màá máa lọ sódìdí àjà. Àìrọ́ o, kò sí tí wọ́n wá kiri o.
Mi ò dílé rí, kò sí mọ̀. Àmọ́ ẹni yìí ó nice, kábíyèsí tó wà ní with respect, tó bá fẹ́ kí mi bóyá máa tẹ̀lé lé. Èmi nìkan ni máa ń wọnú master bedroom ẹ̀, kò gbà kí anybody wọ bẹ̀. Bẹ́ẹ̀ ó ti rí ìdí mi, ó ti study mi. Nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé báyìí kí ni, wáyé kí ni dájú wá pé mò ń bọ̀ ní síbẹ̀. Kódà mi ò máa fẹ́ gbọ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Àìrọ̀, mi máa fẹ́ gbọ́ rárá. Ìyá ti pé kò wá sí ohun tí ó bí ni pé ìwà ẹ̀ ló bí.
Bẹ́ẹ̀ni.
Ìwà ẹ̀ ni. Tí èèyàn bá da, kódà èèyàn máa ń ṣe àwọn nǹkan kan lẹ̀ torí ọjọ́ tó bá jásí pé èèyàn náà bá broke tó wà standard pé, irọ́ bí nǹkan ṣe rí, mo lọ sọ́dọ̀ àfá mi tí máa pè wọ́n ní tí máa dé bẹ́ẹ̀ ní sá, mo jẹ́rìí àfá mi wá ní kí n máa bọ̀. Ìwọ náà ti ní dáadáa tó ti ṣe kalẹ̀, tí màá fi ní ó máa bọ̀. Ẹni tí ò ní dáadáa kan kalẹ̀ tó yẹ pé ó ti pè mí nísìnyí, kò ṣe mọ̀.